This life in the name of the Father, of the Son, and of the Holy Spirit. I welcome you all to Rejoice With Me 2.0. And as I pray, this will not be the end of this program in the name of Jesus.
Amen.
Lọ́dọọdún lẹ máa ń gbógo fún wa, àwa náà dá ògo yín padà. Àwa ò lóhun méjì jù pé ká sọ pé ẹ ṣé. Àwa ò lóhun méjì jù pé ká sọ pé ẹ ṣé. Ẹ gbà á lọ́wọ́ wa, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á lọ́wọ́ wa, àwa náà dá ògo yín padà. Lọ́dọọdún lẹ máa ń gbógo fún wa, àwa náà dá ògo yín padà. Yé àwa ò lóhun méjì jù pé ká sọ pé ẹ ṣé. Àwa ò lóhun méjì jù pé ká sọ pé ẹ ṣé. Ẹ gbà á lọ́wọ́ wa, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á lọ́wọ́ wa. Àwa náà dá ògo yín pa, kí lẹ mú wá? Ọpẹ́ la mú wá o, ẹ gbà á. Oúnjẹ yìí la gbédè o, kí lẹ mú wá?
Ọpẹ́ la mú wá o, ẹ gbà á. Oúnjẹ yìí la gbédè o,
Kí lẹ mú wá o?
Ọpẹ́ la mú wá o, ẹ gbà Oúnjẹ yìí la gbédè o, ẹ gbà á.
Kí lẹ gbédè? God has been faithful to us from January to this moment. What do you have to give that God? Ọpẹ́. Lọ́dọọdún lẹ máa ń gbógo fún wa, àwa náà dá ògo yín padà. Àwa ò lóhun méjì jù pé ká sọ pé ẹ ṣé. Àwa ò lóhun méjì jù pé ká sọ pé ẹ ṣé. Ẹ gbà á lọ́wọ́ wa, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á lọ́wọ́ wa. Àwa náà dá ògo yín.